Ṣẹ́rá rẹ̀, ààrẹ Mr Tariff ilẹ̀ Amẹ́ríkà, níṣẹ́ ló bẹ̀rẹ̀ sí ní fún Kim Jong-un, ìyẹn ti tilẹ̀ North Korea, ló fún lóhùn. Nìyẹn náà bá ń dá padà pé òun ẹ̀ ò lè dẹ́rù bà mí, gbogbo ohun tó bá ní irọ́ ni, ò lè halẹ̀ mọ́ mi. Kí ló ṣẹlẹ̀ ni pé níṣe ni Mr Tariff tilẹ̀ Amẹ́ríkà ló bá ní òun kìlọ̀ fún ààrẹ Kim Jong-un yẹn wípé ní ilẹ̀ North Korea, ó dàbí ẹni pé ẹ̀ ń ṣe agbátẹrù, ẹ sì ń ṣe ìkúnlọ́wọ́ ìyẹn fún ilẹ̀ Iran, fún orílẹ̀-èdè Iran, ẹ dẹ̀ ń fi nǹkan ìjà ránṣẹ́ sí Iran. Tí ẹ bá lọ ṣọ́ra yín, tí ẹ bá lọ ṣọ́ra yín, ohun tí ó máa mú wá fún yín, àjálù burúkú ló máa gbẹ̀yìn ẹ o. Ohun tí ààrẹ Mr Tariff ohun tó fi ránṣẹ́ sí títí ààrẹ ilẹ̀ North Korea tí a mọ̀ sí Kim Jong-un nìyẹn. Nígbà tí Kim Jong-un máa wá dáhùn, òun náà wá sọ̀rọ̀, ó ní ò lè dẹ́rù bà mí, kò sí ohun tó fẹ́ ṣe fún mi, Mr Tariff. Òun ló wá ń dáhùn, ó ní pé ṣe rí báyìí, a ò tí ì ní ihun tá à ń ṣe fún Iran, àti ìṣe agbátẹ, àti ìfún wọn ní nǹkan kan ò láti pé a wà lẹ́yìn wọn, ṣùgbọ́n gbọ̀ngbọ̀n báyìí la dúró tì wọ́n. Gbogbo ìgbà tó bá fẹ́, tó bá nílò wa, tó bá nílò ìrànlọ́wọ́ wa, gbogbo ìgbà náà la máa fún ní ìrànlọ́wọ́ tí ó bá fẹ́. A wà lẹ́yìn ẹ̀ torí ìjà òmìnira òun ní ilẹ̀ Iran òun ni ó ń jà. Ó wá ní pé tí ó bá nílò wa o, òun fi dájú pé gbogbo ohun tó bá nílò nípa nǹkan jagun àti nípa ẹ̀rọ ìgbàlódé tó fẹ́ fi jagun, léyìí tó jẹ́ pé ó máa fi mú ìjanilógun àbí ìkónilẹ́rú tí ilẹ̀ Amẹ́ríkà lọ sí ilẹ̀ Iran lọ ṣe, tó máa fi dá dúró gbọ́ ẹ ní àwọn máa fún. Nígbà tó Kim Jong-un wá sọ eléyìí tó òun ní Mr Tariff lòun bá ní pé ó dáa, à ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀, òun sọ̀rọ̀. Ó ní ẹnu kọ́ làwọn máa fi dáhùn. Tó o bá tó, tí wọ́n bá bí ẹ̀dá, máa bọ̀ ń pápá kí wọ́n náà wá bá wa jà, kó wá wo bó ṣe ń rí. Àwọn èèyàn á wá rí ibi tí agbára ilẹ̀ Amẹ́ríkà tí ó tó. Òun ni Kim Jong-un lòun bá sọ pé ó dáa, ó dìgbà tí ilẹ̀ Iran bá pè wá, bóyá a máa dáhùn, bóyá ní dáhùn, bóyá ìdúnkokò ẹ̀yẹn mú wa bí ò mú wa, oníkálukú bá lérí, ó dìgbà tí wọ́n bá dórí pápá ká tó mọ ẹni tí ó ní agbára jù. Ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí àwọn àjọ NATO yìí tí wọ́n jẹ́ alábàáṣe àwọn Amẹ́ríkà, wọ́n ti ṣí ilé ìgbáradì àwọn ọmọ ogun míì fún ilẹ̀ Amẹ́ríkà, àwọn ọmọ ogun Amẹ́ríkà. Ìyẹn níbo? Ìyẹn ní ilẹ̀ Bulgaria ní Europe. Wọ́n ṣí torí ó dàbí pé Bulgaria, ihun tí wọ́n ṣí fún ni pé àwọn ọkọ̀ òfurufú ajagun òfurufú yẹn, fighter jet yẹn, wọ́n ní bó ṣe máa ń ṣiṣẹ́, ó máa ń mu epo gan. Tó bá gbéra láti Amẹ́ríkà, epo tó bá gbé ń bẹ̀ kò lè ka dé ilẹ̀ Iran tó máa fi lọ ṣe ọṣẹ́ àbí ìjà tí ó fẹ́ jà. Wọ́n máa wá ń kó àwọn wọ́n bá wá dèlú kan, wọ́n máa ń dúró, wọ́n máa ń refuel, wọ́n máa tún epo ìmíì rọ sí, ló máa fi lọ, ló máa fi débi tí ó fẹ́ dé. Eléyìí ni àwọn ìlú yòókù bá ń sá pé ah ah ah, àwọn ò fẹ́ òkè Iran má bàa dọ́dọ̀ wa o, ibi tó bá ti jẹ́ pé àrọ́wọ́tó Iran ló wà. Ṣùgbọ́n ilẹ̀ Bulgaria ló wá dúró, ló ṣàyà gbàǹgbà, ló sọ pé ẹ̀rù ò bá wa, àyà ò fò wá. Ṣé rí gbogbo ohun tẹ́ ń sọ yẹn, ìyẹn ò kàn wá, kò rá wa, kò kàn wá. Ohun táwọn ń dúró lé lórí ni pé tí ó bá ti débẹ̀, kó rọ epo tí ó fẹ́ rọ sínú ọkọ̀ òfurufú ajagun, ọkọ̀ ajagun òfurufú tí ó fẹ́ lò, tó bá ti rogun sí, kó máa lọ. Wọ́n wá pè nǹkan náà ní pé àwọn fi ṣe ìrànlọ́wọ́ fún ọ̀rẹ́ àwọn ilẹ̀ Amẹ́ríkà òun ni. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan takò ní ọ̀rọ̀ òṣèlú ni, ó ní bó ṣe ṣẹlẹ̀ tó yẹ pé bóyá nu fọ́nrán mi àbálàyé mi máa máa ṣe, nítorí pé ìgbà tí wọ́n fẹ́ dìbò náà nínú house wọn, nínú ilé àwọn ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ Bulgaria, àwọn apá kan, bóyá apá opposition bíi mélòó kan, wọn ò wá, àwọn kan ló wá náà kàn déédéé dìbò náà. Àwọn tó dẹ̀ dìbò, nígbà tí wọ́n dìbò, àwọn kan ní àwọn gbà wọlé kí ilẹ̀ Amẹ́ríkà kó máa tún epo rọ sí ọkọ̀ ajagun òfurufú ẹ̀. Àwọn tó dìbò wọ́n wọlé, wọ́n jẹ́ 136. Àwọn tó láwọn ò fẹ́, wọ́n jẹ́ 13, wọ́n jẹ́ 13, ipe kí wọ́n máa lo refueling planes. Àwọn 250 troops, àwọn tó jẹ́ ọmọ ajagun ilẹ̀ Amẹ́ríkà tó jẹ́ 250, wọ́n ti wà ní Bezmer Air Base báyìí, ní àwọn náà sì ń gbáradì. Wọ́n ní ihun tí wọ́n ṣe yìí, ó di October 1 kí òfin tí wọ́n fún Amẹ́ríkà bí ààyè tí wọ́n gbà wọ́n nílùú October 1 ni ó máa dópin. Bí wọ́n ṣe ṣe nìyẹn. Iran wá pé eléyìí ní pé à ẹjọ́ ń pawọ́ pọ̀, ìwà ọ̀daràn ni o. Bulgaria, ó mọ̀ pé wọ́n náà ti ń dáwọ́ pọ̀, ó ti ń pawọ́ pọ̀ pẹ̀lú Amẹ́ríkà, ìwà ọ̀daràn bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹ wá jẹ́ ká wò ó wípé ṣé ẹ mọ̀ pé wọ́n fún wọn láyè, kò fún wọn láyè?
Ihun tó ṣẹlẹ̀ ni pé wọ́n fi gbàǹdéke sí títí di October 1. Ṣé ẹ rí i pé inú October 1 tí wọ́n fi sí, ó dàbí ẹni pé Amẹ́ríkà náà ń ṣe ìpalẹ̀mọ́ fún ogun ọlọ́jọ́ pípẹ́ títí di October 1? Àkíyèsí tí mo fẹ́ kẹ́ rí inú ìròyìn nìyẹn. Ẹ jẹ́ bá mi share, kẹ́ like, kẹ́ follow. Ẹ̀yin ní Facebook, ẹ jẹ́ bá mi subscribe, àti ẹ̀yin tí YouTube, ẹ ṣé gan.